Ẹ dákun, ẹ̀yin onítíátà, ẹ̀yin Yorùbá Nollywood onítíátà, ẹ̀yin TAMPAN, ó ga o. Àmọ̀túmọ̀ TAMPAN nìyí báyìí mọ́. Ẹ wá àkọ́kọ́ ká ẹ ṣe lórí ọ̀rọ̀ àwọn people tó rẹ̀ yìí. Ìyá àbẹjọ ọmọ aráyé le, èmi àti àdàgbà báyìí ìyá yìí níbi eré tíátà ni. Ìyá àbẹjọ ọmọ aráyé le, èmi àti àdàgbà à ń wò láwòkọ́ṣe ni. Ẹ̀yin onítíátà, Fádèyí Olóró ó wà ńlẹ̀, stroke ló mú Fádèyí Olóró. Ìyá àbẹjọ ọmọ aráyé le, stroke ló mú òun náà. Bàbá kan, bàbá gbóná báyìí tó máa ń sọ bíi Kwara lẹ́nu báyìí, bóyá òró ni bàbá yẹn tàbí èsì ẹ, àwọn náà wà ńlẹ̀ down with stroke. Bàbá Latin, Jídé Kòsọ́kọ́, ẹ̀hàn Ọ̀gá Bello àti gbogbo ẹ̀yin àgbààgbà òṣèré, ẹ̀yin ni wọ́n bá sọ̀rọ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú àwọn people yìí. Ìyá àbẹjọ máa ráyè lè sọ pé kò sílé tóun ń sùn. Ìyá yẹn bí ọmọ méjì, ìkan ti ṣàìsí, ó kù kan. A rí gbogbo yín, ìtó ní mọ́tò 50 million, ìtó ní mọ́tò 100 million, ìtó ní mọ́tò àìmọye mílíọ̀nù. Ẹ wò ó, inú mi ò bàjẹ́ sóríire yín. Ọlọ́run á jẹ́ kẹ́ máa ṣoríire sí i. Bẹ́ẹ̀ ẹ ṣèrànlọ́wọ́ fún àwọn ọkọ tí wọ́n kọlẹ̀ ibi tẹ́yìn ti ń jẹun. Ẹ ṣe ìrànlọ́wọ́ fún àwọn àdá tí wọ́n yẹ ọ̀nà. Àwọn people yìí, pathfinder ni wọ́n. Àwọn dé, àwọn ṣiṣẹ́ kalẹ̀, ẹ̀yin dé, ẹ̀ ń jẹ́ ni. Mi lẹ́yìn náà gbìyànjú o, mi lẹ́ẹ̀ ṣiṣẹ́ o, mi ò dẹ̀ sọ pé ẹ ní bùkátà tiyín náà tẹ̀ ẹ̀ rán. Ẹ̀yin náà ní bùkátà tiyín tẹ̀ ń gbọ́. Wàláì, gbogbo yín pátápátá lẹ ní tẹ̀ ń náwó sí. Àmọ́ àwọn àgbààgbà yín is so shameful. Tó bá ti wá rẹ̀ kan nínú yín báyìí, wọ́n máa wá gbé wá sórí íńtánẹ́ẹ̀tì, wọ́n máa máa tọrọ bárà fún wọn. Bó jẹ́ ₦1,000, ẹ lè arrange ní kẹ́ máa fi fún, kẹ́ fi ṣòwò pension fún wọn, kẹ́ ẹ máa fi fún wọn ní oṣooṣù pé ẹ̀yin ìyá yìí, ẹ máa jẹun. Stroke mú ìyá àbèjì ọmọ aráyé le. Ìyá àbèjì tó máa ń ṣe fíìmù lọ́wọ́ báyìí, gbogbo tá máa dá ni. Fádèyí Olóró, stroke mú, partial stroke. Ayé Fádèyí Olóró ànírẹ́ nìkan. Bàbá yẹn wá ń sunkún, ẹ má jẹ́ kóhun kú báyìí, ẹ má jẹ́ kóhun kú báyìí. Fọlúkẹ́ Dáramọ́lá, òun tiẹ̀ ń gbìyànjú níwọ̀nba tiẹ̀ àárín. Ẹ̀yin yìí lẹ̀ ń pariwo, ẹ lọ dìbò, ẹ lọ gba PVC yín, ẹ lọ dìbò. Ṣẹráyé yín, téèyàn bá níkà 10, ẹ̀yin onítíátà á fi mẹ́sàn-án ṣera ẹ̀. Ẹ lọ dìbò, ẹ dìbò, ẹ gba PVC yín. Àwọn tẹ́ ẹ ní ká dìbò fún láti 1960 tí wọ́n ti ń rúlù Nàìjíríà, medical care wo ni wọ́n ṣe fún àwọn àgbààgbà aside pé wọ́n jó ní tíátà? Medical care wo ni wọ́n ṣe tó jẹ́ ọ̀fẹ́? Irú ìyá àbẹjọ máa ráyè le, ṣé kò jẹ́ kó ní access sí medical care, free medical care, free health care? Gbogbo yín lẹ̀ ń fò wá sílùú òyìnbó bí ẹyẹ burúkú. Ẹ ń gba free health care, àwọn ọmọ yín wà níbí, wọ́n ń gba free health care. Ẹ lọ dìbò, a máa lọ dìbò ní 2015. Bẹ́ẹ̀ ṣe pariwo fún wa ní ẹ̀tẹ́ tán wá wọ́pọ̀ igbó àtù. A dìbò tán, a rí nǹkan kan. Ẹ kéyín sókè, ẹ ń sunkún. Ẹ ṣe yín bí ẹran sísun, ẹ ń sunkún. Ó ti di 2019, ẹ tún ní ká lọ dìbò. Àwọn náà tún ṣe gọ̀ǹgọ̀sù òdìdí ààrẹ, àtúntẹ̀lé yín bí mùsù. 2019, 2023 lélẹ̀, ẹ tún ní ká lọ dìbò. Wọ́n ní ẹni tí ò bá ti dáyàn lókòwò kò ní pèèyàn lárugún. Now ẹ̀yin lẹ dá wa lóko, ẹ̀yin lẹ ẹ dá wa lókòwò, torí àwọn tẹ́ni ká lọ dìbò fún, ǹjẹ́ ẹ ti bọ́ta sọ fáwọn people yẹn, ti condemn act wọn wípé ẹ̀yin people yìí o, ohun tí ẹ̀ ń ṣe fún àwọn aráàlú kò dáa? Ẹ bọ́ta, ẹ ní bọ́ta, tó pé individual pocket yín lẹ ń jà fún. Ẹ̀kẹ́ ọmọ ẹranko ò bá tiẹ̀ bàjẹ́, kí kẹ̀kẹ́ ọmọ èèyàn tí kó tà ti dùn ni. Ẹ kí ẹ tí kò bá sí free health care fún bàbá Fádèyí Olóró, ẹ kì í don't care.
Ẹ kí ẹ tó bá ti sí good health care fún ìyá ìbejì ọmọ aráyé le, ẹ kí ẹ bàbá gbóná kò bá kú, you don't care. Kúnkúṣì ó ti ń wà pò tí ẹ̀yin ti mọ̀yàn, ẹ ti fèèyàn mímọ̀ sọ̀rọ̀, ẹ máa dénúgà. Tí bá fẹ́ ṣí, tí bá fẹ́ pè mí àṣẹ yín nísìn, ẹ rí kinní kan máa wá, governor kinní kan is there, governor kinní kan is there. Àwọn èyí tó bá ti mọ̀yàn nínú wọn, mi ò inú òbí mi sí ìṣoríire yín. Ẹ jẹ́ ká jẹ́ kó yí àwọn tí ẹni ká máa lọ dìbò fún yìí wípé tó bá wá bá yín pé ẹ bá wa campaign, ẹ bí wọ́n pé ìta campaign 4 years ago, kí lẹ ṣe fáráàlú? Àmọ́ ẹ̀ ní béèrè nítorí pé ìfanra yín ẹ̀ ń ṣèyàn tó dáa, ojú òde kì í tì yín. Bàbá Latin, ẹ lójú tì o, àti gbogbo ẹ̀yin òṣèré Nollywood, Tampa wood, water, whatever wood tẹ́ jẹ́, you are bunch of shameless people. Tó bá ti rẹ̀ kan nínú yín báyìí, wọ́n ń gbogbo lórí íńtánẹ́ẹ̀tì ni, ee, ó rẹ kinní kan o, ó rẹ kinní kan o. Àwọn foundation náà wá ń dáwó náà wá lọ wá ilé. Ìyá ìbejì ọmọ aráyé le kò ní ilé tó ń sùn. Mo sì ilé tẹkọ́ gan, ó fẹ́ tó 9900. Àbínú sí àní ẹ má ṣoríire. But kí ló ń jẹ́ ẹgbẹ́? Ẹgbẹ́ TAMPAN yẹn, kí ni ìwúlò yín? Kí lẹ fi ń jẹ́ ẹgbẹ́? Ẹ wúlò. This is not TAMPAN, this is madness. Bẹ́ẹ̀ ni Nollywood. Ẹ tó ti dé, ẹ lọ gba PVC, go and get your PVC, go and vote. Ìyẹn ẹni bí àwọn tó jẹ́ gọ̀ǹgọ̀ṣù bíi tiyín, àwọn àmùṣùà bíi tiyín wá lọ dìbò. Ẹni tó yẹ kẹ́ bọ́ sí títì kan lẹ́yìn lóko, kó bẹ̀rẹ̀ sí ní lẹ́yìn lókùúta. 2015, ẹ̀yin ilẹ̀ bọ́tà tẹ́tẹ́ campaign tẹ́ ní ká lọ dìbò, á dìbò. Wọ́n pa àwọn ọmọ ní Lẹ́kí toll gate, ẹ kẹ́yìn sókè bí ẹran sísun. Later ẹ tó padà campaign fún wọn. Ẹ ti 2015, ẹ ti 2019, ó di 2020 tó máa fi sọ wálẹ̀ sàn pa àdìbò fún wọn ni pé wọ́n lọ pa àwọn ní Lẹ́kí toll gate. Ẹ̀yin tẹ́ campaign fún wa pé ká lọ dìbò fún wọn, nígbà tá a dìbò fún wọn, ẹ kọ̀, ẹ sọ fún wa pé, ẹ sọ fún wọn pé ohun tí aráàlú fẹ́ lélẹ́yìí. Ẹ ṣàlàyé fún wọn pé táráàlú fẹ́ nìyí. Ẹ ṣàlàyé. Àwọn aráàlú tí wọ́n á bọ́ta, wọ́n ní táwọn fẹ́ nù. Ẹ̀yin tẹ́ ń wò mí, Nollywood, Nollywood, ojú yín báyìí ni wọ́n pa àwọn ọmọ yẹn ní Lẹ́kì toll gate. Dèní ẹ bọ́ta kẹ́ni afẹ́ lọ sí rùtù, wọ́n yẹ pa àwọn ọmọ yẹn Lẹ́kì toll gate. Ẹ̀yin náà bẹ̀rù, ẹ̀ ń bẹ̀rù ẹ̀mí ara yín. Ó yé mi, ọ̀rọ̀ yín yé mi. Ẹ̀yin náà ń bẹ̀rù ẹ̀mí ara yín kí wọ́n bá pa yín. Definitely apààyàn ni wọ́n lẹ́ẹ̀ṣẹ̀ lè sọ̀rọ̀. Ẹ tún wá ní ká lọ tún dìbò fún again. Gbogbo yín làwọn ọmọ yín ni wọ́n ń gba benefit nílùú òyìnbó. Gbogbo yín làwọn ọmọ yín ń ṣe military nílùú òyìnbó. Àwọn ọmọ yín ló ṣe doctor, ìlú òyìnbó náà ti ń ṣe. Ẹ lè kó wọn sí Nàìjíríà torí kà níyìn, ìkà níyìn, ìkà mẹ́wàá yín ẹ fi ń ṣe àwọn aráàlú tẹ́ ń ṣì wá lọ́nà láàrẹ̀, ẹ tún wá fi ń ṣera yín. Ṣe bóun nìyẹn? Àwọn tó jọ̀gá yín òun ni wọn ríṣẹ́ ṣe inú làárẹ̀ gbé wọn sánlẹ̀ yẹn tí kò sí. At least at 60, at 60, there should be something for anybody. O kò jẹ́ onítíátà ni o, òjò onítíátà ni o, ìyálàta ni ẹ ni o, ìyẹlẹ́kùn ni ẹ, there should be something like medical care, free health care. Ẹ jà fún yẹn, ẹ̀yin náà máa dàgbà. Nígbà tí ìyá àbèjì ọmọ aráyé le tí wọ́n ta pọ́npọ́npọ́npọ́n, àwọn náà mọ ẹ̀hùn àná ń lọ, èní ń dunnú, èní ò mọ̀ pé òun náà ń bọ̀ wá dànà, ọ̀la máa tó dé. Àtẹ̀mí àti ìlà máa dàgbà. Ẹ lè ní à tí wọ́n dàgbà, èmi ò lè dàbí ìyá àgbèjọ àwọn aráyé lè, èmi ò lè dàbí Ayọ̀ Fádèyí Olóró. Nígbà táwọn náà rí tọrọ kọ́bọ̀ ₦1,000 tó wà lákàntì tí wọ́n ń gbà yẹn, àwọn believe pé, ah, mo ní owó lákàntì, I have a whole ₦1,000. Bàbá mi, mọ́tò tó kọ́kọ́ máa rà, ₦1,600. Bàbá mi ra ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tuntun, tear nylon, tear nylon ayọ́kẹ́lẹ́, tear rubber, one ta àpò 8. Mi lè gbàgbé. Aláàjì ti ra mọ́tò àpò 8, aláàjì ra mọ́tò, aláàjì ra mọ́tò àpò 8, ₦1,600 ní bàbá tèmi ra tear nylon.
Ṣé 1,600 yẹn sìn ṣó tó ṣe bẹ̀ sínú ìṣàsùn? Gbogbo ilé tẹ̀ ń kọ́ nísìn á padà di ilé àná. Ìgbà téèyàn ò ya wèrè, ẹ̀ kó mọ́tò mẹ́jọ, mọ́tò gágẹ́jẹ̀ lómìnú yóò ṣe é wọ̀, mọ́tò bíi 100 lẹ kó síbẹ̀, yet ebi ń pa àwọn kan mọ́lẹ̀ lára yín. We are Nollywood kìíní kan, àwa là ń kọ́ yín. We are teacher, we are kìíní kan. Teacher wo lẹ jẹ́ tí ẹ lè jókòó láàrin ara yín pé àwọn ìjọba yìí o, you supposed to be the voice of the voiceless. Àwọn ìjọba yìí o, tẹ́ ẹ bá ti ṣe dáadáa ní ìtẹ́ ẹ̀wà yìí o, èyí tó ń bọ̀ à ní campaign fún yín. Àmọ́ ẹ máa campaign ṣe bá kàtì most yín wọ́n ń rọ nǹkan síbẹ̀. Ẹ campaign ẹni tó bàjẹ́ òkàn yín, ẹni tó rí ẹ̀ burú kò rán yín. Àmọ́ ẹ̀yin náà dàgbà. Òjò ń pa iyọ̀ lẹ́ni ni òrí ń dunnú. Tójò bá dá, òòrùn máa yọ, òrí náà wá fojú ẹ̀ rí. Mọ́tò tí bàbá mi rà nígbà yẹn, mo ń ṣiṣẹ́ lẹ̀ fọmọ ní kọ́mọ́ lè bá jogún. Bàbá mi àní kí wọ́n wa mọ́tò gbà yẹn, ṣáà fi yẹn ṣogún fèmí. The same way tèmi náà nílé ẹni tó bá ní ọlọ́mọ mi kì í ṣogún lẹ̀ fún wọn, ó gbàdúrà kó dáa fáwọn ọmọ ẹ ni, because ọmọ tó bá dáa fún ogún tó o nílé ní á ti di old old fashion, kò ní ríro. Àwọn ilé olókè mẹ́jọ, olókè kìíní kan tí wọ́n ń kọ́ nígbà yẹn, àwọn ilé yẹn ò wúlò fún àwọn tó wà nísìn. New structure ni wọ́n ṣe, mansion wọ́n ti ń kọ́lé tó dàbí kenú, ilé tó dàbí kinní kan. Tó bá dọ̀la, bóyá wọn ò ní kọ́lé sórí ilẹ̀ lẹ́mọ̀, bóyá orí òfurufú náà máa kọ́lé sí, èmi àti yín ò mọ̀. Ìyá àbèjọ máa ráyè lè wọ́n wá fi kinní tì máa tó lọ help ìyá àbèjọ máa ráyè lè pásítọ̀ kinní kan yẹn. Ọlọ́run bá wa help ẹ̀yin náà, ẹ ṣeun. But this is so shameful. Ẹ tún ti gbégbó ẹ ẹlẹ́dìbò àní ẹ má campaign, torí pé àmùṣùà làwọn tẹ́ ń campaign fún tí wọ́n ń tẹ̀lé yín. Ó yẹ kí wọ́n lé yín lóko ni, wàláì. Ó yẹ kí àwọn aráàlú lé yín lóko ni pé nígbà tí àwọn àtẹ campaign fún ní 2015, 2019 tí wọ́n débẹ̀ tí wọn ò ṣe nǹkan kan, ǹjẹ́ ẹ bọ́ta kẹ́lẹ́dẹ́ bọ́ta pé ó yá, gbogbo àwọn ta campaign, ó yá ìnìṣó ń ta, ó yá ìnìṣó ní bí báyìí, kẹ́lẹ́dẹ́ lọ síbẹ̀, ó yá, we are here lẹ́nìí. Tẹ́ bá fẹ́ kó gbọ́ wa, actors, actress nìyí, ẹlẹ́nu ayé mọ̀ yín, bóyá ẹ wá kó gbogbo wa, ẹ bẹ̀ sí ó yẹ kó gbogbo wa lọ. Ẹ̀yin ní kàkà campaign fún àwọn aráàlú, adẹ ti campaign fún àwọn aráàlú, wọ́n ti dìbò fún yín, kò sóúnjẹ kí ẹ̀hún epo ti di 400 kí ni, àmọ́ mọ́tò tí yín kò sí ní tó kàn yín. Ẹ bá mi tẹ́ máa mú di mọ́tò yín wọ̀, full tank ni. Wọ́n á tún lọ sínú jerrycan fún yín tẹ́ máa gbé lọ lé, generator yín ẹ̀ ń rọpò sí. Gbogbo ohun tẹ́ ń ṣe lénìí, ọ̀rọ̀ tán ni lọ́la. Òjò tó ń payọ̀ tó rí yín dunnú yẹn, òun máa tó ràn. Àná ń lọ, èní ń yọ̀, èní òmùpọ̀ náà padà ń bọ̀ wá di àná, ọ̀la dé tán. Ẹ ṣeré o, but this is so so shameful of you. Ẹ lójútì, ojútì one sixty báyìí sílè kan báyìí kò sí lára èèyàn ní tíátà. Tí bá rí yín, mi ìmójú táwọn èèyàn fi ń wò yín o. Èmi Yorùbá wuyì, tí bá rí tẹ bá wa mọ́tò bọ̀bọ̀ náà, tẹ bá ń ṣe, tẹ bá ń ṣe báyìí, máa ń wò yín bí olóṣì ni. Bẹ́ẹ̀ ni, máa ń wò yín pé fake life lẹ́ ń lò. I am not sorry to say this. Kò sí tẹ̀lé wọ̀ kẹ́ra private jet lẹ́nu ojú fake life. Mi ìmọ̀ àwọn tó ń wò mí o, mi ìmọ̀ àwọn tó máa gbọ́ mi o, ṣùgbọ́n èmi tọ́lọ́ bá ṣe tí wọ́n bá pín fídíò tó bá fi lè kàn yín lára, kẹ́ lè mọ̀ pé ẹnìkan wà nínú ayé tó máa ń fojú fake life wo gbogbo yín pé you guys are fake. Yes, you are fake lọ́dọ̀ tèmi o. Gbogbo tó bá wùn yín kẹ́ wọ̀, fake ni, because gbogbo tẹ́ ń lò, tẹ́ ń wọ̀, tẹ́ àwa rí àwọn ìyá nínú tíátà, àwọn bàbá nínú tíátà, wọ́n wá ń tọrọ owó oúnjẹ fún ìyá àbèjọ máráyé lè ẹ lè ṣe arrangement 1,000 yẹ dá 1,000 gbogbo ọmọ ẹgbẹ́ káfi gbalẹ̀ fún ìyá àbèjọ máráyé lè ẹ lè ṣe. Ẹ̀yin kẹ̀ ìbálò ṣe fẹ́ ṣe fake life lẹ́ ń lò. So ní òfin ṣú ọ̀fẹ́ mi pé àwọn mọ́tò tá à ń rí yín pẹ̀lú ẹ̀, àwọn ilé tá à ń rí pẹ̀lú ẹ̀, àwọn aṣọ tá à kódà pátá àdín yín, èmi máa ń wò pé bóyá fake ni, bóyá ẹ̀yà ni. Yes.
Èmi máa ń pè bí ẹyẹ pátá dín kọ́mọ àyà yín gbogbo ten front yẹn, máa ń pè fake ní gbogbo ẹ̀. Àmọ́ wàá ṣe fake. Tẹ́ bá ti wá sick báyìí, wọ́n rù yín bọ̀ lórí íńtánẹ́ẹ̀tì nìyẹn. Tẹ́ bá ti sick báyìí, wọ́n rù yín bọ̀ nìyẹn. Ẹ̀jẹ̀ agbádùn lórí íńtánẹ́ẹ̀tì wọn. Tẹ́lẹ̀ wọn fi bá ti sick báyìí, wọ́n rù yín bọ̀ nìyẹn. Ẹ̀ lójútì ẹ̀ kò sí tó kàn yín. Ẹ̀ ríro. Fake people living fake life. Bàbá Latin alẹ́yìn ní chairman TAMPAN, àbẹ́yìn president TAMPAN, àbí Dàmọ́lá Látúnjí, àbí whatever, àbí kí lórúkọ ẹ̀, èyí tó bá wọn kò jẹ́ nínú yín, ẹ lọ wá tó ti máa ń ta ìtìjú. Ẹ order ìtìjú, bóyá máa lọ sórí orí eBay, ẹ lọ order nǹkan pè ní ìtìjú níbẹ̀. Ẹ lọ jẹ́ kójú máa tì yín díẹ̀díẹ̀. Ẹ lọ order ìtìjú. Fádèyí Olóró is down with partial stroke. Ìyá Àbẹjọ Maráyélé is down with partial stroke. Ẹ̀hún kí lórúkọ bàbá Ìgbónà is down with partial stroke. They live in abject poverty. Ìyá Àbẹjọ Maráyélé is homeless, homeless. Ìyá Àbẹjọ Maráyélé, she is homeless. Ilẹ̀ rí ṣe sí nothing. Fake people all over the place. Fake. You guys are fake people all over the place. Kí lẹ rí ṣe sí? Gbàtẹ́ yẹ kẹ́ gba ẹ̀tọ́ wọn nígbà tẹ́ campaign fún olóṣèlú pé ẹ̀yin olóṣèlú, máa campaign fún yín, ká tó campaign fún yín, ó yẹ múwèé wá, ẹ jẹ́ ká sign. Tẹ́ bá ti wọlé, ń tá a fẹ́ ni pé gbogbo Nigerians tó bá ti pé 60 years, free health care. Àwọn ọmọ wa, wọ́n gbọ́dọ̀ strike ní school. Àwọn kíní kan wọn tó máa benefit aráàlú, ẹ wá kọ bíi márùn kalẹ̀ fún wọn. Tẹ́ ẹ máa wá sign pé tá bá ti wọlé o, tá a bá ti ṣe o, lẹ́yìn ọdún 4 o, ẹ má campaign fún wa mọ́ o. Ẹ sign, àwọn náà sign. Wàláì, ẹ súnmọ́ wọn ju aráàlú lọ, wọ́n á gbọ́hùn yín. Tẹ́ bá kọ̀ọ̀kan márùn kalẹ̀, wọ́n á try, wọ́n á ṣe mẹ́ta. Wọ́n mọ̀ pé after 4 years, àwọn sì tún bọ̀ wá bá yín láti wá pè pé ẹ tún bá wa confuse àwọn aráàlú o. Ṣùgbọ́n amùsùn àlùkò púpọ̀ nílùú náà. Amùsùà ẹ kàn ń dárúkọ wọn pé kíní kankan náà ti wé, kíní kankan náà help, kíní kan. Fake ní gbogbo wọn, fake. They are fake people. Fake life ni wọ́n lò, fake life. Ẹni mo sọ bẹ́ẹ̀, fake life ni wọ́n lò. Ẹ ń dárúkọ wọn because wọ́n flaunt, wọ́n fò káàkiri, wọ́n flaunt ilé, wọ́n flaunt. Fake, fake ni wọ́n. They are fake. Movie practitioner theatre ni wọ́n, àbí kí ni wọ́n? Gbogbo tó ń ṣe, gbogbo tó ń flaunt yẹn, wọ́n ń ṣe movie fún wa ni. A máa ṣe movie tí kò náà wá ti sick pẹ́rẹ́ báyìí orí íńtánẹ́ẹ̀tì ni ẹ gbà wá o, ìyá Síkírà ti sick o, bàbá Làmídì ti sick o. Wọ́n máa tọrọ bára fún wọn. Shameless people. You guys are shameless. Shame, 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 shame. Ẹ bá ń kọ́ shame, shame, shame. Nollywood, shame, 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 shame on you guys. You guys are shameless. Ẹ̀yin tèmi, ó dàbọ̀ jàre. Ẹ bá mi pín kó kàn wọ́n lára kán yéwù di wèrè kí àkóòdì wọn jẹ àwọn aṣọ ara. Ẹ ṣeun. Àwọn fake people.
That means you will overcome that battle. Ogun tó bá ń jà ọ́ tí yóò gbàdúrà lẹ́nu rẹ, ó padà borí ẹ̀. Màmá ẹ ti borí ogun o. Màmá ẹ ti borí ogun o. Ó yá, ẹ má bá wa, ó yá, ó yá, ó yá. Ẹ jẹ́ wò bá ṣe lè ṣe. Ó yá, ó yá, ó yá. Àwọn èèyàn ń bèèrè lọ́wọ́ yín pé ṣé, àwọn èèyàn ń bèèrè lọ́wọ́ yín pé ṣé Ìbàdàn ni owó kan tó sí ni.
Ìbàdàn náà dà o, Ìbàdàn dà o.
Bó ṣe Ìbàdàn.
Ìbàdàn dà o.
Bó ṣe Èkó.
Bó ṣe Ìbàdàn, bó ṣe Èkó, bó ṣe Ìkòròdú, kò síbi tẹ́ tí wá sí dàgbà o.
Tí a fi ń lo Èkó tí ó fi dàbí pé ẹ sọ ti ọ̀pọ̀ Èkó yẹn, nítorí pé ẹ mọ̀ pé ibẹ̀ ni mo ti wà láti ilẹ̀ tí gbogbo wọn mọ̀, tí gbogbo àwọn tó dàgbà jù mí lọ, àwọn tí wọ́n jù mí lọ, gbogbo àtàjọ ṣe déédéé.
Ẹ jọ, ẹ má bá wa abuse àwọn actress o, àwọn òṣèré, ẹ má abuse wọn o. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹ má abuse wọn o. Oníkálukú ń ṣe wọn tó lè ṣe o. Please, we don't allow abuse. Ẹ má abuse àwọn òṣèré. Ẹ jọ, let's respect each other's integrity. Ó yá, kí la fẹ́ ṣe? Account number tí wà lórí afẹ́fẹ́. Ó yá, 500 ní half a plot. Ah, plot yẹn máa tó tán, wọ́n ní padà sí kò lé ní ẹgbẹ́ owó tán láwọn fi ra oògùn. Ah, case màmá kò lé lórúkọ Jésù. Kìí ṣe case tó le. Ẹ má jẹ́ sọ pé case wọn le, torí kò le lórúkọ Jésù.
Àmín.
Ẹ já dìde.
Ẹ máa bá wa share rẹ̀. Màmá àbèjì aráyé lè rèé, àbí màmá àbèjì ọmọ aráyé le? Màmá bọ́lẹ̀ ti gba orúkọ yẹn.
Inú fíìmù Ogunláyé.
Inú fíìmù Ogunláyé táwọn náà kọ.
Àwọn kọ́nà kọ́.
Ta ló kọ?
Bàbá No Regret.
Bàbá No Regret ló kọ.
Ajímájàsán.
Ó yá, ẹ máa bá wa share rẹ̀ díẹ̀ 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 díẹ̀. Ẹ máa bá wa share rẹ̀, ẹ máa bá wa share rẹ̀. Ó yá, ó yá, ó yá. Níbo la ta ló bẹ̀rẹ̀? Ó yá, ẹ ń bá wo comment yẹn, ẹ bá wa wo comment yẹn. Ó yá, mo làwọn yẹn ti bẹ̀rẹ̀. A máa rí half a plot 500,000. Mo dẹ̀ fẹ́ kí á kó díẹ̀ fún màmá àtọmọ wọn, torí wọ́n máa padà sékòó, wọ́n lọ máa ṣàwọn kan. Àwọn máa make arrangement lọ, wọ́n máa get ilẹ̀. Ọjọ́ tó bá máa lọ sílẹ̀ yẹn, màmá wà ní àtọmọ wọn. Bóyá ká tó lọ lẹ́nìí, wọ́n lè lọ sanwó lẹ̀ yẹn, àbí kó jẹ́ pé tó máa ń kánjú, wọ́n á lọ, wọ́n á padà bóyá Monday. So ẹ wà try láti wà ń bàdàn fún bí ọ̀sẹ̀ mélòó kan tíṣẹ́ yẹn fi máa rìn. Ẹ ti máa múra yẹn sílẹ̀. Ó yá, viewers all over the world, supporters all over the world, ẹ já gbéra ńlẹ̀, ẹ já ràn wọ́n lọ. Wọ́n ní gbogbo ilé tí wọ́n wá lọ, wọ́n sọ wípé wọ́n gbà láàárẹ̀, wọ́n ní wọ́n gbà láàárẹ̀. Ẹ kò burú jù bí ṣe pálọ̀ àyàrá, bí ṣe pálọ̀ kan yàrá méjì, níta bá ti ní ká ṣe la máa ṣe. Ẹ ti mọ̀ pa máa ń listen sí advice yín, ṣùgbọ́n tí màmá yìí nílò, ẹ̀yin náà wo ọjọ́ tí wọ́n lò láyé. Màmá ò nílé, màmá ò nílé tí wọ́n kọ́. Tọ́lọ́ ń bá tọwọ́ wa ṣe fún wọn, ajẹ́pẹ́ ògo ni fọlọ́.
Hallelujah.
Ajẹ́pẹ́ màmá ó ti ara tiwa náà, wọ́n ti ara wa yin Ọlọ́run. Àwọn èèyàn tó ti ara mọ̀mọ́ àtara wa, wọ́n ti sin Ọlọ́run. Ó yá, ẹja gbéra lẹ̀, ẹ máa bá wa wò ó gbọ́dọ̀ ti fẹ́ bẹ̀rẹ̀ fa máa rí half a plot tó jẹ́ 500. Ó yẹ ẹja bẹ̀rẹ̀. Ta lálá ọ̀kọ́, ta lẹ́nì kejì? Màmá ẹ̀dá wẹ̀bẹ̀ ẹni kan ṣàánú yín, kán wo ipò tẹ́ ẹ wà, kí wọ́n jọ̀ọ́, kí wọ́n dìde àánú. Ẹ jẹ́ kí màmá jókòó dáadáa.
Ẹ ṣàánú mi o.
Bí o sójú wọn.
Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi lórúkọ Jésù.
Amen.
Torí mo mọ̀ pé ẹ̀yin ni ọba tó pọ̀ nípa àtagbára. Agbára ẹ̀ mẹ́yìn Ọlọ́run alàyè náà ni mo fi ń tọrọ pé ẹ̀yin Ọlọ́run ẹ ó yá, ẹ bá mi sọ fún gbogbo ìsọ̀hún, gbogbo ẹni tí ó gbọ́, gbogbo ẹni tí ó gbọ́, gbogbo ẹni tí ó sọ̀rọ̀,
Wọ́n fẹ́ ẹlòmíì ò lè sọ̀rọ̀ mọ́ báyìí.
Ó ṣàánú fún mi.
Wọ́n ń sọ̀rọ̀, màmá yìí sọ̀rọ̀.
Ẹ wá ṣàánú fún mi.
Amen.
Ẹ wá ṣàánú fún mi. Ẹ wá dìde àánú fún mi. Ẹ wá fàánú, ẹ fàánú hàn nínú ayé mi. Ẹ náwó ìyanu yín sínú ayé mi, Ọlọ́run mi.
Ọmọ Nàìjíríà, ràn mí
Ọlọ́run àánú, ẹ̀yin ọmọ Nàìjíríà, ó yẹ wá ràn mí lọ́wọ́.
Ẹ̀yin ẹlẹ́yin ijó àánú.
Gbogbo ẹ̀yin ènìyàn wa ní.
Màmá ìgbìyànjú o, wọ́n ọ̀tá ẹ̀wù wọ́n.
Ẹ fàánú gbà mí.
Bọ́n tiẹ̀ ṣe dé, stroke yẹn ti ń lọ gan already. Stroke yẹn ti ń lọ lórúkọ Jésù, ó ti ń lọ. Ẹ bá rán màmá ìbejì ọmọ aráyé le, ẹ má bá wa ṣe ẹrẹ. Màmá rẹ̀ lórí ìjókòó, ọmọ wọn rèé.
Wọ́n béèrè àwọn ọmọ wọn.
Ọmọ méjì ni wọ́n bí sẹ́ẹ̀. Ẹ ń bá wa bọ̀, ọmọ méjì ni wọ́n bí, ọmọ méjì ni wọ́n bí. Ẹyọ kan, ẹ ló bọ́lú kìíní ẹ, ẹyọ kan ti kú. Ọmọ wọn kejì rèé, ọmọ wọn kejì wàá náà rèé. Wọ́n láwọn tó ń lọ́kọ, wọ́n bí ọmọ mẹ́ta, wọ́n lọ́kọ, àwọn náà tún kú ní 2021. Ó wá kú màmá àtàntì yìí àtàwọn ọmọ àǹtí yìí, òun ló kù báyìí. Ẹ bá wa dìde, ẹ já ràn wọ́n lọ́wọ́, target half a plot. Ọlọ́run ó ṣe, Ọlọ́run ó bẹ̀rẹ̀, yóò sì ṣe. Ìgbàgbọ́ mi nìyẹn. Ìdá wọn send fídíò wọn sí mi, mo sunkún pé sójà kó dẹ́rù mọ̀mọ́ yìí. Wọ́n gbìyànjú nínú ayé, torí wọ́n tó gbìyànjú tó rà tí Ọlọ́run bless rẹ, àánú nìwọ náà rí gbà. Àánú ló ń kálukú rí gbà nípa orí ọ̀fẹ́ láyé, nípa orí ọ̀fẹ́ ni. Ẹ já dìde ká support mọ̀mọ́ yìí. Ìbànújẹ́ ò ní dé bá wa, ẹ ní sàárẹ̀, ẹ ní rí ìbànújẹ́. Màmá, ẹ máa ra wẹ̀bẹ̀ àwọn
Àwọn máa send ẹ̀.
Ta ni?
Àwọn tó wà mẹ́ wọ́n náà máa send ẹ̀ pé kẹ́ ẹ send.
Ó ní send number.
Pin.
Ẹ bá wo comment tí mo reply, it has been.
Ẹ kàn tẹ́ ń kà dáadáa o, ẹ má ka ìkàkùkà. Ah, God bless you, the supporters of èmi náà ẹsẹ̀ ń wo comment yẹn ni. God bless you. The account number is being pinned. Yeah, God bless you, God bless you, God bless you, God bless you. Ẹ máa rí àánú gbà. Ó yẹ ẹja gbéra ńlẹ̀ ká ràn mọ́mọ́ yìí lọ́wọ́, ká bá wọn get half a plot, ká get half a plot, kí gbogbo ẹ̀ wá gbéra.
Kó dìde ńlẹ̀. Ẹ mo gba Ọlọ́run gbọ́. Ilé kéré jù nínú ìrìn àjò tí Ọlọ́run rán ènìyàn sí ènìyàn láti ṣèfẹ́ èèyàn. Ilé kéré jù, ó kéré lójú Ọlọ́run, ọ̀run ó ṣe é. Inú mi sì dùn sí mọ̀mọ́. Mọ̀mọ́ gba Ọlọ́run gbọ́. Ẹ gbàdúrà wọn látẹ̀kan, wọ́n ń gbàdúrà lórúkọ Jésù. Mọ̀mọ́, ẹ táwọn àdúrà yẹn ṣe fáwọn èèyàn, àwọn tó fẹ́ ràn yín lọ́wọ́.
10K.
Mi gbọ́, 10,000 ó ti bẹ̀rẹ̀ báwọn, 10,000 ó ti bẹ̀rẹ̀ báwọn, inú mi dùn, ó ti bẹ̀rẹ̀ báwọn. Sọgbẹ́rẹ́ ń pè Fọláṣadé gánà má bẹ. Olúwa ṣeun Akíntóyè, 10,000 bí. God bless. Ẹ máa dúpẹ́ mọ́, ẹ kàn máa dúpẹ́ pé wọ́n ṣe é. Ẹ lè máa ṣàdúà, ẹ máa dúpẹ́ pé wọ́n ṣe é. Ó yá, ẹ máa bá ń kà bẹ́ yẹn. À á lọ ráfẹ́ plot fún mọ̀mọ́ lẹ́ni.
Ẹni owó tí nígbà kọ̀ọ̀kan àpàdà sí aburú òní dé báyìí orúkọ Jésù. Ibi tẹ́ ẹ ti mú ọ̀pọ̀ ní yóò rọ́pò síbẹ̀ o. Ẹ ṣé, adúpẹ́ o.
Àmín.
Ọ̀run á bá wa dúpẹ́.
Ó yá, ẹ máa bá wa wo orúkọ yẹn, àwọn tó ń send ẹ. Ẹ ṣé o. Ẹ á lọ ráfẹ́ plot fún wọn lẹ́ni. Màá dẹ̀ make sure pé ẹ̀mí ti dá, màá dẹ̀ make sure pé mọ̀mọ́ ẹ́ Lọlá David, 20,000.
30.
Ah, ẹ ṣé o, ó jẹ́ 30,000. Ẹ ṣé mọ́mí Lọlá David. Mọ̀mọ́, ẹ máa dúpẹ́, ẹ máa ní wọ́n ṣe gbó sójú mọ̀mọ́, má gbé sójú tèmi, ojú mọ̀mọ́ ni ó gbé sí. Ẹ ṣé, mọ̀mọ́, ẹ máa dúpẹ́. Lọlá David, ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ máa bá wa wò ó.
Ìdààmú ò ní jẹ́ tiyín náà o. Tọrọ owó fẹ́yìn náà.
Àmín.
Yín ò ní lówó iṣẹ́ àgbẹ̀.
Àmín, àmín. Ṣàbá fọwọ́ sí kálọ̀ ráfẹ́ plot fún wọn.
Aláwìyé Àlùkò, Bísí Aláwìyé Àlùkò, 20.
Màmá mi Bísí Aláwìyé.
Bísí Aláwìyé.
Màmá Bísí Aláwìyé, 20,000. Màmá ẹ̀ ní jábọ̀ o. Màmá mi Bísí Aláwìyé Àlùkò, the Lord bless you.
10,000.
Ẹ ṣé mọ́mí Aláwìyé Bísí o, ẹ dúpẹ́ gan, ẹ dúpẹ́ gan.
Lọ́lá Martins, 10,000.